Káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń wò wá. Ẹ káàbọ̀ sórí Òjíṣẹ́ TV. Bẹ́ẹ̀ ni, níbi tá a ti máa mú gbogbo ohun tó ṣe ń lọ lọ́lọ́kan ọ̀jọ̀kan wá fún wa ní orí Òjíṣẹ́ TV. Fún ẹ̀yin subscriber wa, a sọ wípé ẹ ṣé, both new one and the old one, we say thank you very much. Ọwọ́ tẹ fi bá wa like, tẹ fi bá wa subscribe, tẹ fi bá wa share náà, ọwọ́ náà ò ní gbọ́mọ sí. Bẹ́ẹ̀ sì ni ọwọ́ náà àṣerere lágbára Elédùà. Bẹ́ẹ̀ ni, kí ẹ tó wá lọ gbọ́ ohun tí a mú wá fún wa lénìí, mo fi kí ẹ máa bá wa like, ẹ bá wa share, then ẹ bá wa subscribe, ẹ follow wa náà lórí Facebook. A ní Facebook náà, bẹ́ẹ̀ ni, a ní Facebook torí àwọn tí ò bá lè ráyè wo YouTube wa. Bẹ́ẹ̀ ni, a ní Facebook náà. Ẹ bá wa, ẹ follow wa náà lórí Facebook náà. Ẹ ṣé. Ẹ ó yá, ẹ wá lọ gbọ́ ohun tí a mú wá fún wa lénìí. Ó yá, ẹ wá lọ gbọ́.
Iṣu atẹnumọ́nà, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá wọ́n ní kì í jóná títí ọwọ́ wa yóò fi tẹ̀ ń tá a fẹ́, títí a fi máa gba orílẹ̀-èdè wa. Àwa ò ní dúró. Bẹ́ẹ̀ ni, torí ìpín wa ni, àwa la ní ẹ̀tọ́ wa dẹ̀ ni. Àwọn Yorùbá máa ń pòwe kan, wọ́n ní ẹlẹ́rù ló kọ́kọ́ máa ń ké ọ̀fẹ́ kó tó rẹ́ni bá ń gbẹ́rù o. A gbẹ́dọ̀ jẹ́ ó sú wa, a ò gbẹ́dọ̀ jẹ́ ó rẹ̀ wá. Dìgbòlugi ajá tán rán sí àárín wa, dagboru tán rán sí àárín wa, iṣẹ́ tó gbéra náà ni wípé kó ṣe lọ́nà tó gbé pé ó máa fi sú gbogbo wọn. Tó bá dẹ̀ ti sú wa lóòótọ́, ọ̀tá borí wa nìyẹn. Ẹ má gbàgbé ọ̀rọ̀ Ọlọ́run kan sọ wípé bí ìwọ bá rẹ̀wẹ̀sì ní ọjọ́ ìpọ́njú, agbára rẹ ò tó nǹkan. Èyí tí Dúpẹ́ Onítìrí gbé wá sáàrin wa nìyẹn. Àwa la máa sọ fún wípé ó ṣe títí ẹni, Ọlọ́run wà nípa títí wa. I want every one of us to know today, there is no other joker tí Dúpẹ́ Onítìrí ní mọ́ tó tún fẹ́ play láàrin wa. Ó ti lo gbogbo káàdì ẹ̀ tán. Ó rò pé ó máa check up ní, kò rí check up. Gbogbo káàdì ẹ̀, gbogbo game ẹ̀ tó fẹ́ play láàrin wa, the last game tó fẹ́ play, òun náà ní ìjọba adélé wọn, ìjọba ìtẹ́rìmù wọn. Ṣùgbọ́n wọ́n bá ìjákulẹ̀ pàdé, wọ́n bá ìjákulẹ̀ pàdé. Òun rò pé kó máa lu ìlú yẹn lọ, kí gbogbo wa ká dẹ̀ dàgọ̀ọ̀rọ̀ lọ sọ́dọ̀ ẹ̀, kí gbogbo wa ká forget nípa bàbá Akíntóyè àtolóyè Ìgbòho. Nígbà tó bá di gẹ́gẹ́rẹ́ tó a ní ọ̀nà yẹn dàrú mọ́ lójúmọ́ àti wá padà sí ọ̀dọ̀ bàbá Akíntóyè àtolóyè Ìgbòho, á wá di ìtìjú sí wa lọ́rùn. Bó ṣe di ìtìjú sáwọn kan lọ́rùn lẹ́nu, ìjú sí wọn lọ́rùn. Game tó fẹ́ play nìyẹn. Ẹ wá rí wípé ọwọ́ agbára tó kọ́kọ́ gbé wọlé, gbogbo wa lásátẹ̀lé lẹ́yìn, torí mo mọ akitiyan yín, mo mọ akitiyan ọmọdé, akitiyan àgbà, akitiyan ọkùnrin, akitiyan obìnrin ní petition. Látòrí petition yẹn lọ́lọ́run ti ń la àwa kọ̀ọ̀kan lójú. Ó la àwọn kan lójú lórí WW, ó la àwọn kan lójú lórí ẹ̀kọ́ lẹ́tà sí Buhari, ó la àwọn kan lójú lórí Buhari ń bọ̀ ní United Nations, ó la àwọn kan lójú lórí declaration tó fi dórí reclaim, lórí reclaim tó fi dórí occupy, occupy tó fi wá dórí ìjọba adélé wọn. There is no other game again. Ó rò pé tó ń bá lu adélé yẹ, ó máa check up mọ́ wa lọ́wọ́. Ọwọ́ wa wá gbòfò, ṣùgbọ́n Ọlọ́run jùlọ. Èrò tó ń lù, ìlù tó ń lù, ọ̀nà tó fẹ́ gbégbà pẹ̀lú gbogbo àwọn tó kó tira wọn. Ẹgbẹ́ o, Yorùbá wípé tá a bá bẹ́ràn wí, ká bẹ́ràn wí. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó tẹ̀lé Dúpẹ́ Onítìrí lẹ́yìn, wọ́n mọ̀ pé kò ní nǹkan kan lọ́wọ́. Ojú kòkòrò owó, ojú kòkòrò owó, pé àwọn èèyàn ti pọ̀ sọ́dọ̀ ẹ̀. Àwọn dẹ̀ mọ̀ pé àwọn táwọn bá ṣiṣẹ́, táwọn bá ṣe show up, àwọn ènìyàn máa fún wọn lówó. Ọbẹ̀ ẹ̀dẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ò mọ̀. Ó kàn tí wọ́n gọ́gọ́gọ́gọ́ tó bá ti gbé wíṣọ ẹ̀sẹ̀ tó fọ́n pọ́ọ́r, wọ́n ń dà lọ́bẹ̀ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ò mọ inú Dúpẹ́ Onítìrí Mirage pé empty barrel ni, àgbá òfìfo ni, kò ní ìkankan lọ́kàn. Ó kàn tí wọ́n bó ṣe wù ni. Òun lè fi rí wọn tó ń sọ fún wọn wípé tẹ́ ẹ bá ti jáde o, satellite ń tẹ̀lé yín lọ, satellite UN. Ìwé mo ti gbé wọlé yín lọ́wọ́, ìwé tó gbélé wọn lọ́wọ́ tí ò gbà wọ́n lọ́wọ́ ọlọ́pàá. Ojú kòkòrò ní ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, àìní tẹ́lọ́rùn. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn fẹ́ ṣe kárí mi. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn dẹ̀ torí ipò. Mo sọ fún yín pé wọ́n náà ti pín ipò. Èmi ò sí mbẹ̀. Àwọn tó wà mẹ́lò ní àá bàbá Èkìtì ṣẹ́ńṣẹ́ ń gbọ́ ni. Black Lion àti Saheed Ọmọbọ̀tá, wọ́n ti dá ẹgbẹ́ lẹ̀ tó ń pín ipò ńbẹ̀. Wọ́n ti pín ipò. Ẹni tó máa jẹ gómìnà Èkìtì, wọ́n ti mọ̀, tó máa jẹ tọ̀yọ́, tó máa jẹ tọ̀ṣún.
Tó máa jẹ́ tOǹdó, tó máa jẹ́ ti Kwara, tó máa jẹ́ ti Kogi, dé Ògùn, dé Èkó, wọ́n ti mọ̀ ọ́. Bí ayé ti gbàgbé pé Dúpẹ́ Onítìrí sọ wípé ìjọba adélé wọn, Èkìtì ló ti máa bẹ̀rẹ̀. Ẹni tó dẹ̀ máa lídìí ìjọba adélé yẹn, obìnrin ni. Tèmi sọ fún gbà yẹn pé à ń retí ìjọba adélé o. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́jẹ́ ká mọ̀, Yorùbá wípé tẹ́nìyàn bá dákẹ́, tara ìyá bá dákẹ́. Kò gbẹ́dọ̀ rẹ̀ wá, kò gbẹ́dọ̀ sú wa, torí Ọlọ́run tí àwa gbójúlé, ìṣẹ̀dálẹ̀ Yorùbá tí àwa gbà pé àwa làwa ní, àtàwọn bàbá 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 wa tó ti lọ, wọn àjákulẹ̀ rí. Àwa náà ò dẹ̀ ní ní ìjákulẹ̀. Ká sọ tóbi wa dáadáa, ká wá rí wípé a ṣe ìdójú ìjà ni. Ká ké pe Ọlọ́run kó tú iná Yorùbá Nation dá, iná orílẹ̀-èdè wa. Wọ́n fẹ́ paná yẹ pátápátápátá ni. Wọ́n fẹ́ paná yẹ kí iná yẹ kó má tiẹ̀ rú mọ́, torí pé Ọlọ́run jù wọ́n lọ. Wọ́n rí pa. Ó wá kù sọ́wọ́ èmi àti ìwọ ká ké pe Ọlọ́run, kí mùsùlùmí ké pe Ọlọ́run, kí ìṣẹ̀ǹbáyé kó ké pe Ọlọ́run, tó bá jẹ́ pé lóòótọ́ là ń wá ọjọ́ ọ̀la tó dára fún ìran àwọn ọmọ wa, pé kí Ọlọ́run kó tú iná náà dá. Òun lèmi fi ń sọ, màá tún máa sọ, ẹni kẹ́ni tó bá sọ wípé Yorùbá Nation ti kú, òun náà máa kú tògótògó. Bójọba ìlú ló sọ wípé Yorùbá Nation ti kú, ó máa kú tògótògó. Bó jẹ́ àgbààgbà ìlú ló sọ wípé Yorùbá that vision pé ó ti kú, irú ẹni bẹ́ẹ̀ máa kú tọmọtọmọ, á kú tògótògó, torí that is the only hope. Ìrètí wa kan tó kù nìyẹn. Mo ti pẹ́ tí mo ti sọ wípé a gbé Nàìjíríà kalẹ̀ not because of Yorùbá people. A gbé Nàìjíríà kalẹ̀ láti wá ṣe Yorùbá ní jàǹbá ni. A gbé Nàìjíríà kalẹ̀ láti wá sọ ọmọ Yorùbá di ẹ̀rọ ẹ̀yìn ni. A gbé Nàìjíríà kalẹ̀ láti wá sọ ọmọ Yorùbá di àtọrọjẹ. A gbé Nàìjíríà kalẹ̀ láti sọ Yorùbá di alágbe káàkiri àgbáyé. So this is the only hope that we have to rise up, say no to the Nigeria agenda anymore. So ẹnikẹ́ni tó bá sọ wípé ìran yìí ti kú, pé Yorùbá Nation ti kú, irú ẹni bẹ́ẹ̀ máa kú tògótògó, tògótògó. Irú àwọn bẹ́ẹ̀, Ọlọ́run máa fi wọ́n tún iná Yorùbá Nation dání. Yes, ọ̀rọ̀ kan bó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tó fara pẹ́ nínú Bíbélì, tí wòlíì yẹn sọ pé ní ìwòyí ọ̀la, a máa ta àpò rice kan ní ₦5, tí ìjòyè yẹn sọ wípé láyé, kò possible. Wòlíì yẹn sọ wípé ìwọ rí o, ṣùgbọ́n kò ní jẹ́ ń bẹ̀. Kí ọ̀rọ̀ yẹn lè ṣe lóòótọ́, ó rí wọ́n tẹ́ pa ni. Nígbà táwọn èèyàn lọ rajà, kí wọ́n tó ra ọjà yẹ, wọ́n kọ́kọ́ ta ẹ̀jẹ̀ ẹ̀ lẹ̀. Ìyẹn ni pé wọ́n fi ẹ̀jẹ̀ ẹ̀ ṣètùtù ìpadàbọ̀ ohun rere sínú ìlú náà. Gbogbo ẹnikẹ́ni tó bá ti dúró pé orílẹ̀-èdè Yorùbá ti kú, ẹ̀jẹ̀ wọn lọ́lọ́run máa fi tú iná náà dá. Ìbájọkùnrin, ìbájọbìnrin tó ti jẹ nínú ìrìn àjò Yorùbá Nation, tó ti mú nínú ìrìn àjò Yorùbá Nation, táwọn ènìyàn ti dá owó fún, well done my sister, well done my brother, tó wá di lọ́sọ̀ gẹ́gẹ́ torí ìjẹkújẹ tó fẹ́ jẹ, tó wá ní orílẹ̀-èdè Yorùbá ti kú, irú ẹni bẹ́ẹ̀ máa kú tògótògó ni. Ọlọ́run máa fi irú àwọn bẹ́ẹ̀, á fi túná orílẹ̀-èdè wa dá. Ẹ sọ fún Ọlọ́run bẹ́ẹ̀ o. Ẹ̀yin mùsùlùmí, ẹ gbà dáadáa o. Ẹ ti ń rí o. Ẹ̀yin bàbá wa oníṣẹ̀ǹbáyé, ẹ gbà dáadáa o. Ẹ̀yin wòlíì, gbogbo ẹ̀yin àgbààgbà mẹ́tẹ̀ẹ̀ta tí mo dárúkọ yẹ, ètò ìparọ́ ó tó gẹ̀, ẹ gbà dáadáa o, torí ọjọ́ ọ̀la. Nigeria did not have anything to offer us at all. A gbé Nàìjíríà kalẹ̀ láti ṣe ọmọ Yorùbá ní jàǹbá ni. Out of 100% of Yorùbás, only 5% enjoying nínú Nàìjíríà. Ẹ̀yin lẹ́dẹ̀ sọ wípé olówó kan láàrin ẹgbẹ̀rún olòṣì, olòṣì náà ló náà. Olówó kan láàrin ẹgbẹ̀rún olòṣì, olòṣì náà ló náà. So Nigeria did not have anything, any good thing to offer us. Mo fọkọ mi dọ́nà ìjọ kan lèèyàn máa kọ́. Mo sọ fún yín pé the agenda tó gbé fún Dúpẹ́ Onítìrí láti paná ìṣọ̀kan tó wà láàrin wa. Wọ́n mọ̀ pé agbára ń bẹ nínú ìṣọ̀kan. Wọ́n mọ̀ pé àṣeyọrí ń bẹ nínú ìṣọ̀kan. Òun làwọn tó kó sẹ́yìn tẹ́sí sọ wípé orílẹ̀-èdè Yorùbá Nation tó ń sáré ẹ̀ ti kú. Ọlọ́run máa á ṣe wọ́n mọ́ṣẹ́ ni. Ọlọ́run máa fi wọ́n da iná náà. Ẹ já sọ fún Ọlọ́run, ẹ sọ fún onílẹ̀, ẹ fọwọ́ gbá ilẹ̀ Yorùbá, kẹ́ ẹ bá sọ̀rọ̀ kó tún iná náà dá lọ́tún lọ́nà tó máa gbàdá, tó máa ba àwọn ènìyàn lẹ́rù pé ẹ́, torí pé tí yóò bá jẹ́ wípé ọwọ́ Ọlọ́run, àwọn tó fẹ́ paná yẹ ti pọ̀. Tí yóò bá jẹ́ wípé ọwọ́ Ọlọ́run, àti kẹ́nà mélòó ti pẹ́. Tí yóò bá jẹ́ pé ọwọ́ Ọlọ́run, omi ìbá ti tẹ̀yìn wọ̀gbìn wa lẹ́nu. Ó ìṣubú ni a sì lè gbé dídé.
Ẹnikẹ́ni tó bá rẹ̀wẹ̀sì ní ojú ìjà, agbára rẹ̀ ò tó nǹkan. Ẹjá tẹ́wọ́ àdúrà, ká ké pe Ọlọ́run, ká fi sínú ìṣe. Ọlọ́run, tún iná náà dá lọ́tun, tún iná orílẹ̀-èdè wa dá lọ́tun. Ọlọ́run ò dá èmi àti ẹ̀yin, kò dá wa fún ìyà. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, ìlú òyìnbó bòmí láṣìírí ni wọ́n ń jìyà lọ́wọ́, alágbe ni wọ́n. Òun náà máa fi bọ́ sórí social media tá a máa tutù kùtù. They have no memory. Irú àwọn bẹ́ẹ̀ tó bá ti pèdè pé orílẹ̀-èdè Yorùbá ti kú, kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ wọn tún iná náà dá. Ọ̀tá ni wọ́n. Wọ́n róore kan ìran tó ti jáde. Tàbá róore kan ìran tó ti jáde ni, irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yóò ní jáde lẹ́nu wọn pé orílẹ̀-èdè Yorùbá ti kú. Irú àwọn bẹ́ẹ̀, tọmọtọmọ wọn máa dòkú ni, torí àwọn kan ti di aláìní torí ìrìn àjò Yorùbá Nation yìí. Àwọn kan ti fi ẹ̀mí wọn lélẹ̀. Níjọ́ tí n bá rántí sí ọ̀rọ̀ Ọlátúnjí Ọláníkéwú nígbà tó ń lọ, ọ̀rọ̀ àsọkẹ́yìn tí Ọláníkéwú sọ kẹ́yìn ni pé ẹ gba Yorùbá Nation o, ẹ gba Yorùbá Nation lábẹ́ bó ti wù kórí o, ẹ má jẹ́ oṣù yẹn, ẹ má jẹ́ orí ẹ̀yìn o, àìgbẹ́dọ̀ má gbà ní o. Yorùbá, ẹ gba Yorùbá Nation o, orílẹ̀-èdè wa, ẹ gbà o. Ọ̀rọ̀ àsọkẹ́yìn kẹ́yìn tí bàbá yẹn sọ títí ó fi gbẹ́mìí mì nìyẹn. Àwọn kan ti fẹ̀mí wọn lélẹ̀, àwọn kan ti di alárìn kiri. Ìrìn àjò yẹn ti gbalé lọ́wọ́ ẹlòmíì, ó ti gbàṣẹ lọ́wọ́ ẹlòmíì. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ti ná dúkìá rẹpẹtẹ, síbẹ̀síbẹ̀ dì sí wọn àti ìdúró. Àwọn ká wá dìde wọn lórílẹ̀‐èdè náà ti kú. Irú àwọn bẹ́ẹ̀ máa kú tògótògó ni o. Èpè kọ́ o. Ohun tí ènìyàn bá gbìn ló máa ká. Bí ènìyàn kan bá sọ̀rọ̀ òdì sí ìran Yorùbá, ọ̀rọ̀ òdì yẹn máa padà lé lórí, torí ìyà tí à ń jẹ lórí ilẹ̀ táwọn bàbá wa tán bí wá sí ó tó gẹ́. Ìyà tí ìran ọmọ Yorùbá ń jẹ lórí ilẹ̀ tí a ti ṣe wọ́n wọ́n wọ́n, tí kìí ṣe pé afẹsẹ̀rìn wọbẹ̀, ó tó gẹ́. Ìbá àṣọmọdé ni, ìbá àṣàgbà ni, ìbá àṣọkùnrin, ìbá àṣọmọ, ìbá àṣọbìnrin tó sọ wípé orílẹ̀-èdè Yorùbá ti kú, ìwọ Olódùmarè tó ṣílẹ̀kùn ọjọ́ òní, irú ẹni bẹ́ẹ̀, irú ọkàn bẹ́ẹ̀, irú ẹ̀jẹ̀ bẹ́ẹ̀, Ọlọ́run fi wọ́n ṣe ìràpadà fún orílẹ̀-èdè Yorùbá, bó ti ṣe fún wòlíì ní ọjọ́ wọn àná, tí wòlíì yẹn sọ̀rọ̀ tí wọ́n Ọlọ́run dẹ̀ fàṣẹ sí. Wọ́n fi ẹ̀jẹ̀ ìjòyè yẹn, wọ́n fi ṣètùtù ní fún ìtura ilẹ̀ náà. Àwọn ìka ènìyàn, àwọn oníṣẹ́ ìkà tó fẹ́ ránṣẹ́ ìkà sí ọmọ Yorùbá, torí wípé ó tó ó kù gẹ́gẹ́rẹ́ kí ọmọ Yorùbá ó bọ́ nínú ìgbèkùn, tí wọ́n lora wọn gẹ́gẹ́ bíi tánàrí láti gbé ìran Yorùbá ṣubú. Ìrọ̀lẹ́ pa Ọlọ́run jù yín lọ.